Ìwọ ṣe ṣàánú ní ìgbà gbogbo fífúnni Olúwa olóore ọ̀fẹ́ láti jẹ ẹran ara ọmọ rẹ Jésù Kristi àti láti mu ẹ̀jẹ̀ rẹ̀, kí àwa máa gbé inú rẹ̀ títí láé àti kí òun kí ó máa gbé inú wa. Ẹ jẹ́ kí wa kí a dìde. Ẹ súnmọ́ yìí pẹ̀lú ìgbàgbọ́ kí ẹ sì gba ara Olúwa wa Jésù Kristi, èyí tí ó fi fún yín, àti ẹ̀jẹ̀ rẹ̀ èyí tí ó ta sílẹ̀ fún yín. Ẹ jẹ́ kí ẹ sì mú ní ìrántí pé ó kú fún yín, kí ẹ sì máa fi ṣe oúnjẹ jẹ ní ọkàn yín ní ìgbàgbọ́ pẹ̀lú.
Praise the Lord. Ẹ jẹ́ kí a jókòó. A dúpẹ́ Ọlọ́run níbi tí ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa àti níbi tí ó ràn wá lọ́wọ́ dé. Mo kí àwọn àlùfáà Ọlọ́run tí wọ́n wà pẹ̀lú wa nínú ìsìn yìí. The Venerable Ọláyínká Ọbájẹ́mú, the Venerable Ritzy Àjùwọ̀n, the Reverend Ọlátúndé Ògúndọ́là. Mo kí gbogbo wa, mo kí gbogbo àwọn akọrin pátápátá, gbogbo àyè ajíhìnrere, akàwé mímọ́ àti oníwàásù àti gbogbo àwọn òṣìṣẹ́ nínú ọgbà àjàrà. Bákan náà ni mo kí màmá ọlọ́jọ́ ìbí, màmá wa Abọ́sẹ̀dé Cecilia aya Akínsànyà, pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún lórúkọ Jésù, ẹ̀mí àṣọpọ̀ ọdún láyé o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ pátápátá wípé ẹ kú ìnáwó. Mo mọ̀ pé ẹ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, ẹ dẹ̀ ti ná ọ̀pọ̀lọpọ̀ owó. Mo fẹ́ kí yín lọ́pọ̀lọpọ̀ tó pé ẹ fi sọ́kàn láti wá ṣe ìsìn fún màmá ní ṣọ́ọ̀ṣì. Àwọn mìíràn wọn kì í kà kún pé ká kọ́kọ́ fi tolúwa ṣáájú.
Ohun tí wọ́n máa ṣe ní reception ló máa ń jẹ wọ́n lógún. Mo kí yín lọ́pọ̀lọpọ̀, èèyàn ọmọ, fún ìtẹ̀ ṣe fún màmá yìí. Lórúkọ Jésù, àwọn ọmọ rere á ṣe jù bẹ́ẹ̀ lọ fẹ́yìn náà. Lórúkọ Jésù, ojú òní tì í. Mo kí gbogbo ẹ̀yin ará àti ọ̀rẹ́ tó wà lábẹ́ sí ẹ̀kú àtàrà gbogbo àwọn tá a ti dé láti aago 10, àtàwọn tá a dé láago 12, àtàwọn tá a dé láago 11. I welcome you all in the name of Jesus. I pray the Lord will continue to shower His blessing upon you and your household in Jesus' name. Mo fẹ́ sọ eléyìí fún wa fún ọjọ́ ìbí màmá. Àwọn ọmọ wọn ti fún ìjọ Ọlọ́run yìí ní ₦200,000 láti fi sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí yìí. Lábẹ́ pàtẹ́wọ́, pàtẹ́wọ́ fún Jésù. Ṣùgbọ́n èmi bàjẹ́ ẹ̀kọ̀kan, Oliver Twist ni mí, mo bàjẹ́, mo máa ń béèrè sí i. Owó yẹn kò ká àkọ́kọ́ pẹ̀lú bí economy wa ṣe ní Nàìjíríà. Tí bá kú ní ìkọ̀kan nísìnyí pé ká fi ká lè máa rí i, mo ti wo àyíká, mo sọ fún bọ̀dá yọ̀, kò ká ohunkóhun tí a lè sọ. Táìpé kìíní yìí ká sọ kò ká, táìpé àga kò ká. Ohun tó ká kò ju fáànù lọ, kò lè rà ju fáànù méjì lọ pẹ̀lú economy Nàìjíríà lónìí. Àkìlẹ̀ ṣe kan tí a fẹ́ lọ́wọ́lọ́wọ́ nínú ìjọ yìí nìyẹn. Ẹ má bínú, praise the Lord. Mo mọ̀ pé tí ń kùn bí mo ṣe ń sọ̀rọ̀ owó yẹn. Ẹ má kùn. Ọlọ́run ti gbé yín wá ṣọ́ọ̀ṣì, ẹ dẹ̀ máa rówó ná. Ẹ dáhùn. Àwa lẹ máa máa bá, ẹ dẹ̀ máa rí iná. Ẹ ṣàmì. Ṣé kí n yí padà ni? Tí bá ti ń pè yín, ẹ lè máa wá. Ẹ ṣàmì. Tí bá ti ní kẹ́ ẹ mú wá, ẹ lè máa rí mú sílẹ̀. Ẹ ṣàmì dáadáa. Bó ṣe rí nìyẹn. Ṣé ní ṣọ́ọ̀ṣì? Àdákú lówó ṣọ́ọ̀ṣì.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.